Conquered, and you leave behind a legacy that cannot be silenced. Mr. Olusegun Olawale Oshinaike, let's celebrate him, people. Congratulations, sir. You are indeed a respected and remarkable father, visionary and transformational leader, wise and impactful mentor. Bàámi Ọláwálé Olúṣẹ́gun Ọ̀ṣínáìkè, ó kú oríire tó ní o. Double celebrations, mo bá ọ yọ̀, mo bá ọ dúpẹ́. 60 ọdún lórí òkè èèpẹ̀ kì í ṣe kéré mi rárá. Òṣìṣẹ́ ò fẹ̀yìntì, ò fẹ̀yìntì lẹ́kú lọ́wọ́ o, ò fẹ̀yìntì lárùn lọ́wọ́. Mo bá ọ yọ̀, mo bá ọ fìyìn àtògo f'Elédùmarè ọba, ọba tó pa ọmọ, ọba tó kà ọyẹ láti rákòrò títí dàkókò yóò. Ọpẹ́ mọ́ wá bá ẹ̀dá bàbá rere, òkú ayọ̀, òkú ọdún o. Ọmọ Ìkòròdú ọ̀gá o, ọmọ ẹlúkú mẹ́dẹ́mẹ́dẹ́, ọmọ ẹlúkú mẹ́dẹ́mẹ́dẹ́, ọmọ aṣàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni tí ó robi rírí o, bí ogun bí ọgbọ́n àyà ń bẹ nílé, ọmọ akẹ́ni gbókẹ̀rù ọ̀bàrà ọ̀nà òjàre, ọmọ màgbó ìgbórè, ọmọ ìmàlẹ̀ afẹ́lẹ́jà, ọmọ líkọ́pa nígbẹ̀rù ògùdù, ọmọ Kòròdú oríwù, ọmọ wáyé má bá ti ṣe wá ọ̀pọ̀ kílẹ̀ bàbá tó bí ọlọ́mọ, ọmọ Kòròdú ọ̀gá o, ọmọ màgbó ìgbórè, ọmọ àdọ́bà lóhùn, ọmọ kúnkùnkẹ́, ọmọ onídìí àgbọ̀n ìgbẹ́, Ìkòròdú ìlú tí ò sálárù kankan, ọ̀gá ní gbogbo wọn nílé bàbá tó bí ọlọ́mọ. Wọn wá ní fárí apá kan kí n dáta apá kan sí jẹ́ńbá òdélé màmá tó bí ọlọ́mọ lẹ́ ò, ọmọ Ìpẹ̀rù Akẹsàn baálẹ̀ ọjà ará ojú ọ̀nà níbi owó ń gbé ń sọ tí wọ́n rọ́wọ́ ká. Akẹsàn ń dádé o, ọmọ rẹ̀ ń dájà. Akẹsàn ọmọọba lọ́yọ̀ọ́ ilé aya àjàgbé ọ̀dọ̀, àjàgbé bàbá ẹ̀yọ́, àjàgbé ẹ̀yọ́ àkọ́kọ́ àfi àdáṣe yẹ. Ìpẹ̀rù Akẹsàn yóò fi ràn òfin ràn ọmọ bá ń ta Awùjalẹ̀ Jẹ̀bú o, òfin ràn ọba alápẹ̀rù akẹ́kọ̀ọ́ kábíyèsí o. Mo súnmọ́ ba níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà, wọn ò jẹ́ rọ́bà fín torí rọ́bà fín ṣóhun lọ́ba ń pa. Ìpẹ̀rù Akẹsàn ọmọ olómi mọ́mọ́ dáná o, àbíamọ tí ń ságàn dọ́lọ́mọ, ọmọ olódò kan ò tẹ́rẹ́rẹ́ o, ọmọ olódò kan ò tàràrà, oníkòdó yemọ ogun o, aṣọ tẹ́rẹ́ aṣọ má dá òrè yeye o. Ìpẹ̀rù Akẹsàn ọmọ ajagun kú síbẹ̀ kú síbẹ̀, àpògùn pọ̀tẹ́ ogun òjàjàjà kókó wọn nípẹ̀rù Akẹsàn ó ṣèwọ̀. Ìpẹ̀rù Akẹsàn ọmọ oníbodè mẹ́ta tógun àjòjì ò gbọ́dọ̀ jà, ogun àjèjì tó bá jà lọ́jọ́ kan àná, ẹbọ ni wọ́n fi irú wọn ṣe. Ọmọ wọn nípẹ̀rù Akẹsàn máa dá gànjọ́gànjọ́ o. Báàmí Ọláwálé Ọ̀ṣínáìkè, àṣeyí ṣàmọ́dún àṣàmọ́dún ṣẹ̀mí nínú ìdẹ̀ra ohun ìfọkànbalẹ̀, àjíǹde ara yóò túbọ̀ máa jẹ́ fún ọ, òní fàìsàn ló gbà, àyà òní kú mọ́ lórí onímọ̀ sáré ọmọ ibi tó o ti ń gba yìí onídẹni ẹtẹ́, ó túbọ̀ pẹ́ fún wa láṣẹ Èdùmàrè. Ire lójú owó rí, ojú rẹ̀ oníríbi ìwòye àmọ́dún, àníkún owó, àníkún ọlá, àníkún ohun rere, gbogbo ohun tó ń béèrè lọ́wọ́ Elédùmarè yóò ṣe fún ọ ní kíkún. Happy birthday, Daddy.